Èèyàn wa, wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n ti dá Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lónìí. Ìyẹn gbajúgbajà òṣèré tíátà tí wọ́n fi sí àtìmọ́lé ní nǹkan bí ọdún 3 sẹ́yìn. Bẹ́ẹ̀ ni lórí ẹ̀sùn pé ó tọwọ́ bọ ọmọbìnrin kan lójú ara, ìyẹn ọmọdé kan. Bẹ́ẹ̀ ni wọ́n ti padà dá sílẹ̀ lónìí. Kí ni ìdí tí wọ́n fi dá Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀? A ò tí ì ní information púpọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n láti ẹnu ọ̀rẹ́ Bàbá Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ ni ẹni tí mò ń sọ yìí, ó ti ṣe fídíò kan rí wípé ńkọ́ o, nígbà yẹn wọn ìgbà kan awuyewuye kan lọ wípé wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ Bàbá Ìjẹ̀ṣà yìí jáde nígbà yẹn wípé ńkọ́ o, wọn ò tí ì fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lásìkò yẹn o. Ó ní tí wọ́n bá máa fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, wípé ẹnu irú òun àti bàbá Ológundúdú lẹ ti máa gbọ́ bóyá wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ àbí wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ẹni tí mo wá ń sọ yìí, dókítà ni o. Kódà ẹni tí mo sọ yìí kò sínú Nàìjíríà, ṣùgbọ́n léni léni lòun fúnra rẹ̀ ṣe fọ́nrán tó fi léde wípé wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbóhun tí arákùnrin yìí sọ àti pàápàá tí Bàbá Ìjẹ̀ṣà kónú ayé arákùnrin yìí. Ẹ ṣe ti ń ráwòrán yẹn, ẹ rí post yẹn, èní on the 14th of November 2025 ni wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ẹ wá lọ gbọ́ ohun tí arákùnrin yẹn sọ. Bàbá Ìjẹ̀ṣà kú oríire gidi ni o, wọ́n kú oríire gidi ni.
Just heard the good news that my friend Baba Ijesha Olanrewaju has just been released. This is all the way from Milan in Italy. I'm just to say congratulations, Baba Ijesha. The Lord shall continue to give you more reasons to celebrate and to rejoice. Welcome to a life of freedom, and may the Lord continue to bless you. Thank you for helping me. From words of wisdom you've sent to me and shared with me over the years. Thank you very much, Baba Ijesha. God bless you.
Ẹ ò bá dánwò bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá kan, àwọn ọ̀rẹ́ wọn sọ pàjẹ́ ní òdì, àwọn ọ̀tá ẹ̀ wà lọ́lọ́hún ló mú àtàjẹ́ ní òdì, àtọlọ́hún àmú má fi kàn mí nílé ayé mi, àkó má fi kẹ̀yìn olólùfẹ́ mi.
Pass.
When police now said, "Okay, we have arrested the Baba Ijesha for you. Don't worry, he will pay. Now, bring the girl that you said she's 14 years old now. Bring her, let us go and run a test. She's 14. She's not meant to be having sex. Okay, let's go and run a test." And when police ran a test on the girl, the test came out and said, healing broken hymen. That means her virginity was just taken not quite long, but it has not finished healing. Then there is presence of semen and evidence of perpetual penetration. Ibẹ̀ ni wọ́n tún wá wò báyìí pé ọlọ́pàá wá padà kọjú sí ọmọ yẹn pé, "Ah ah, ẹni sùúrù, 7 years ago, kò lè jẹ́ òun ló ṣe ń jiná yìí. It means that your virginity was taken recently. Ọmọ, sit down. Who and who have been having sex with you that you know?" The girl did not mention Baba Ijesha.
Okay, good. Who had sex with you? Who took it? He said, "But Damilola, Damilola." Who is Damilola? It turns out to be one Damilola Adekola. Jà fún yàn ni. And you can't àti kàwé kọjá àkàbáwo pé bí ẹ ṣe báyìí. Mo ti ṣèwádìí àwọn púpọ̀ ní pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọn àwọn tó wà ń di kíní ẹ̀ wọ̀n tó mo fọlọ́ bàbúrà èèyàn tó tún wà ń bẹ̀ tó tún ṣe bẹ́ẹ̀ tó gbé fúkẹ́ díẹ̀ kò lè gbà kẹ́ gbé dá orúkọ òun sí. He will spend everything to remove his name pé àní ẹ má tiẹ̀ dá orúkọ mi sí ní ìsín bẹ́ẹ̀. Ṣé ni ẹlẹ́wà ní kí n máa bẹ̀rù ìwọ tó ń wà ń dì kan tó lè jáde pé mi mo dúró tì wọ́n? They only package the whole stuff to cause distraction and division and diversion. So asu gbogbo yín, and they have people that can play on social media. Ẹ bá gbàgbé pé gbogbo àwọn people yìí, each of the people involved, they formed a common ground. Gbogbo wọn dẹ̀ lọ ní presence lórí social media. Wọ́n dẹ̀ rí pé ibi tí agbára yẹn ti ń bọ̀, social media ni. Ibi tí fóònù yẹn ti ń bọ̀, social media ni. Let us start creating division. Wọ́n á kọ̀ mú conspiracy theory kan wọ́n dá síta, ìwọ lọ dání wọn rú lọ́jọ́ ilé síbẹ̀, because when there is too many division, the government will be tired, police will be tired, because police ò fẹ́ kẹ́ máa gbá wọn sí gbá wọn sọ̀hún. Let's go straight. Ẹ̀yin la fẹ́ ràn lọ́wọ́. Ẹ̀yin lẹ pariwo síta pé you want justice. Ẹ̀yin náà lẹ tún parọ́ fọlọ́pàá. Ẹ̀yin náà lẹ ń gbáwájú, lẹ ń gbẹ̀yìn. Ìyá ń gba bí bàbá ń gbà tọ̀hún, àbúrò ń sọ báyìí. Ta lẹ fẹ́ sọ di basket? Gbogbo èèyàn tó ti fẹ́ wá òótọ́ ní case látòrí bàbá Mohbad ni wọ́n ti sọ di àkúdà, wọ́n ti try láti demonize. Èmi kò jẹ́ pé ó yá wèrè ni. Tó bá yẹ pé actor mi ni, ó ti jápa tipẹ́ tí wàá yẹ pé calling rẹ̀ ni pé ẹ́ lórí èlò lórí pé mo fọwọ́ ṣe báyìí, àwọn kọ́mítà ti fọwọ́ ṣe kan tí mi gbọ́dọ̀ sọ. Ó máa ti wọ́n pé mi sorry wọn bá, but because part of the drill is they will misconstrue you, they will misunderstood you, they will hate you. Ibi tẹ́mi lọ lèmi wo, mi ò ń wo gbogbo pátákó ẹ̀. I can't be waiting, throwing stones at all dogs that bark. Tí màá ní máa sọ fún yín pé mi ò ní, kò ń ṣe pé mo àánú comfort mo fi ń lọ gbogbo tí mo ṣe. I'm at a stage whereby I have been going, mo ń fẹsẹ̀ ní títí gbogbo ṣíìdì yẹn ni bọ́ mi ìríro torí ibi tí mo fẹsẹ̀ ní lọ tí mo lọ fi ṣe kíní yẹn. Tó bá dọ̀la tí bá jára mọ́ṣẹ́ tí mo lọ ta fíìmù mi tí mo ṣe gbogbo ẹ̀, ebi fíìmù mo lọ ta tí mo fi kọ́lé. When people were saying, "Ah, ọ̀rọ̀ fíìmù yẹn kò sówó mbẹ̀," mo lọ ta, mo lóṣù 6 lu òyìnbó, mo ṣe lọ Canada ni mo lọ America ni mo lọ UK, mi ò tọrọ owó lọ anybody. People are coming to show me love. Èèyàn mẹ́rin márùn wọ́n wo fíìmù. Nígbà tí bá wo fíìmù, èèyàn mẹ́ta máa jókòó wo fíìmù. Owó tí sinimá, full sinimá máa pa ni mo ń parí yàrá èèyàn kan. Two people will sit down, wọ́n dẹ̀ máa wo fíìmù. Tó bá kó lé mi lọ́wọ́, tí bá máa dá sí account báyìí gbẹ̀, iye tí wọ́n máa fún wọn ní full cinema Nàìjíríà, òun ni máa wò ó nu yàrá èèyàn kan. It's an idea that I brought for myself. Mo dẹ̀ rọ́ mi, mo dẹ̀ fi kọ́lé. Ó dẹ̀ ya ogun wọn lẹ́nu wọn báyìí pé ẹwù apá ọ̀bọ ìtì o àti ẹ̀rọ bóyá case Bàbá Ìjẹ̀ṣà yẹn ò ní jẹ́ kó tiẹ̀ jẹ́yàn mọ́. But because I am not listening to all those things, inú mi mọ́, ẹ máa kọ̀ try ni. The government went after me, the industry came after me, my colleagues came after me, women came after me, but I stood my ground. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú case Bàbá Ìjẹ̀ṣà ń sìn? About four charges gone now out of the six that was preferred against him, that include life imprisonment. Life imprisonment gone, all the everything tó ní ṣe pé Bàbá Ìjẹ̀ṣà bọ́mọ sùn out. He is innocent now. The only thing left is the evil, the trap the princess tó set tó ló fi ṣe fẹ́ báyìí Bàbá Ìjẹ̀ṣà jẹ́, because he broke her heart. Gbogbo yóò ẹ̀kọ́ wo gbogbo story tí gbogbo àwọn industry mọ̀ tó mọ̀ tọ́ pé kókó bẹ̀ ni pé ẹni lọ dá sọ́rọ̀ ọjà ọkọ àtìyàwó. 2 weeks after their wedding, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kóbóra wọn, kò pursue ọkọ mọ́, ó lé ọkọ dànù pé òun ti rí comedian bíi tòun táwọn máa jọ máa rí ara wọn. Ó dẹ̀ wọ́n pé jẹ́ kóun package Bàbá Ìjẹ̀ṣà, ó yá lọ sí lag, ó yá ṣe gbọ́ ẹ̀, ó ní spiritual problem, ó bá ṣe, ó ti lọ pé ó ń gbowó lọ́wọ́ ẹ̀, eléyìí o kò lè lọ, ó ti like òun. Then the next thing, ó yá, come and meet my family. Níbo? Ó dẹ̀ ti set introduction lẹ̀. Instead kí ẹ náà gbẹnu dákẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sóbìnrin. And then the woman came to fight you in your house severally. And then she like, "Oh, I will tell you that woman is powerful." Máa fòbinú ẹ, ó máa pẹ́ lẹ́wọ̀n. He thought it was a joke. It was when he got into prison, he was laughing. He said, when they used to say obìnrin le ọ̀tìgbà tó ń ṣe ìwọ bí lówó rẹ̀. So ohun tí gẹ̀ sọ́gbà yẹn ó mi rẹ̀. But even when she showed her, when she set her up, tó ń wò báyìí pé, ah, so gẹ̀ mean ẹ̀ ń gbà yẹn. Àfìgbà tó ń ṣe dínú ẹ̀, so you mean it. Gbogbo àwọn tó ti dìde. The other one is the boy man tí all defile ọmọ ẹ̀. You all saw it. That is who I am. That is my background. So gbogbo ìtàwọn èèyàn kan sọ pẹ̀lú, it's not where I'm going. I have limited time to spare on earth. I just want to play my part. Kí ni mo bímọ lẹ̀ fún?
Gbogbo rádàrà tó wà lẹ́sìn, so mi ní role tí máa play kàtí ẹ̀ dínkù so that they can continue and have little body. I just want to carry everything I suffered, give it to my child. Why did I give birth to that child? Why am I Yomi Fabiyi when somebody of my age in America and UK are contributing to make UK better? What am I doing to make Nigeria better? Do you think I don't have a thinking faculty? Do you think I don't sit down and say, what am I going to contribute? I started traveling out of Nigeria as an actor since 2005. 18 years ago, mo ti travel, mi ti bẹ̀rẹ̀ sí lórúkọ. Mo ti ṣe film, mo ti produce. And I did spend first travel mi lójú 3 weeks lọ. But I said I will come back because I have a role to play in this country. So why is everything money? Ẹgbọ́n industry kan sọ pé Yomi Fabiyi o, gbogbo àjọ tó ti ń rò tó ti ń bú mi káàkiri gbogbo blog. The only
Lovers,
this abi that tó dájọ́ mọ́ra wa. Kò ṣe pé mi ò tí gbàwé tó fi ń pọ ọ̀fọ̀, mo kọ́ ọ̀fọ̀, mo mọ ọ̀fọ̀ pa gbàgbọ́ mo rí pé kò mi ò fẹ́ kọ́ kámi mọ́ lọ́fọ̀ tó bá jẹ́ role rọ́bà máa sáfàm rọ́bà mi fẹ́. I just want to do my bits and go. But people will go there, they will be looking for nǹkan báyìí, nǹkan yẹn lọ́ máa package wá ṣe gbogbo ẹ̀. And so what?
Boss, thank you.
Àwọn ẹranko wọ̀nyí, kódà wọ́n gbé picture your picture and your ex-wife sórí kinní wọn.
I saw in the comment in the comment section.
Ṣáwọn yẹn náà fẹ́ wá sí bíbá ìwà máa wá sọ̀rọ̀, kò ní ra gbá fún yín.
Wọ́n gbé picture àtàrà ìta ni.
Your picture and your ex-wife.
Ta ni ex-wife?
Wọ́n òyìnbó ẹ I will máa send ẹ̀.
Ṣé òyìnbó àbí òyìnbó àbí dúdú? Oh, okay.
Àwọn olórí burúkú olòṣì àwọn onílara.
Àbílẹ̀ jẹ́ ẹ máa yẹ kó máa entertain ara mi òun orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ má send ẹ fílẹ̀, ẹ jẹ́ kó máa gbádùn ẹ lórí kíní wọn.
Ẹjọ́ kan feed ara wọn ẹni pé when they sit together, they enjoy their ignorance.
I have Ejo, I have two questions from the comment section. Number one says Karimo said Wunmi has Abuja backing. Somebody said that in the comment section that CY ní, that is Wunmi, pé àwọn Abuja pé láti ọ̀dà àti Abuja ni wọ́n ti ń back ẹ̀. Then the other question is, or the other thing, tell me the other comment ni pé what you said about Princess, ẹni yẹn sọ pé òótọ́ ni pé neighbor òun ni ọkọ tí Princess kọ́kọ́ fẹ́, pé wedding yẹn 2 weeks ló last lóòótọ́.
Tẹ̀mí tiẹ̀ ń parọ́ mi ìmọ̀ràn pa kò sáyè.
Mr. Yomi, I want to ask you some, please, I want to ask you a question. How can Baba Ijesha have a life imprisonment? Does it buy someone? Abi, I don't understand.
Okay.
Even a rape cannot be life imprisonment.
When you, No, it is. It's capital offence. You have any 7 years, 10 years, 15 years, gbogbo ọbọ̀ bí 7, 60 years or 70 years. Fún ẹni tó wà níbí yá 55. Ṣé kò yóò ṣe life imprisonment ni? Because tó bá wà tí ẹ lo 35 mọ́ 40, kó wá ló fẹ́ jáde, kò lè jẹ́yàn mọ́. So ọgbọ́n tó máa ń dá nìyẹn. So now when Baba Ijesha was accused of that, Princess wò pé kí lóun lè fi destroy ẹni. Ó ti ṣe ohun tó fẹ́ ṣe yìí. Hope tóun ní ni pé òun fẹ́ kí comedian comedian káwọn fẹ́ ra wọn. Ó ti gbóhùn débẹ̀, ó wá já òun kulẹ̀, kò jọ́ níbo ni kóun ti bẹ̀rẹ̀, torí marriage couple ó máa ń dùn ní iṣẹ́ wa gan, ó máa ń fúnyàn ní fame quickly tí star méjì bá fẹ́ra wọn. However, the truth of the matter tó yé gbogbo ìjọba later, bọ̀ kó tó yé àwọn èèyàn ó pẹ́, òun ni pé Princess tó ké síta, tó ṣe gbogbo ẹ̀, tó jọra mọ́lẹ̀ pé Bàbá Ìjẹ̀ṣà, ìgbà tọ́mọ òun yẹn wà ní 7 years ló defile ẹ̀, pé òun dẹ̀ ní òótọ́ dẹ̀ lòun sọ and the government should charge him, pé that was the reason she set him up. It was when the police decide to do the job. Police did their job. I'm telling you, 100%, only 1% in the police is a mistake, and that was at the Sabo police station. When police now said, "Okay, we have arrested the Baba Ijesha for you. Don't worry, he will pay. Now, bring the girl that you said she's 14 years old now. Bring her, let us go and run a test. She's 14. She's not meant to be having sex. Okay, let's go and run a test." And when police ran a test on the girl, the test came out and said, healing broken hymen. That means her virginity was just taken not quite long, but it has not finished healing. Then there is presence of semen and evidence of perpetual penetration. Ibẹ̀ ni wọ́n tún wá wò báyìí pé ọlọ́pàá wá padà kọjú sí ọmọ yẹn pé, ah ah, ẹni sùúrù, 7 years ago, kò lè jẹ́ òun ló ṣe ń jiná yìí. It means that Your virginity was taken recently. Omo, sit down. Who and who have been having sex with you that you know? The girl did not mention Baba Ijesha. Okay, good. Who had sex with you? Who took it? He said, Brother Damilola, Brother Damilola. Who is Damilola? It turns out to be one Damilola Adekola. That Damilola Adekola is Princess, like a brother to her, and living in the same house with them, a neighbor. Who else have been having sex with you? She said, the security of our house, that they used to call him Boda Okele. Ah, then police swung into action and they went for the two of them. But unfortunately, the security of the house ran away. Then they apprehended Damilola Adekola. Ibi tí orí mi ti táṣì òun ni pé now they made the whole noise everywhere out about it, and then the case started. Wọ́n arrest Damilola Adekola. Kádẹ bẹ̀rẹ̀ sí kọ́dẹ̀dẹ̀ kóòtù. Wọ́n dẹ̀ yọ Damilola Adekola, wọ́n dẹ̀ fún bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ gbé Bàbá Ìjẹ̀ṣà ẹ̀kọ́ lọ. Because I am now like, if Damilola Adekola was brought to court, torí mi ka statement Damilola Adekola, and it is, we have it on our file. Ó ní yes, girlfriend òun ni, girlfriend ẹni, and you are having sex with her. He confirmed, he didn't even deny that you having sex with her because evidence here wà. At the end of the day, you Princess lied to the whole world that Baba Ijesha bá ọmọ yìí sùn when she was 7. That was why at the first court tó gbé Baba Ijesha lọ, they removed that Baba Ijesha bá ọmọ sùn, that is not guilty. But nígbà tó bẹ̀rẹ̀ sí rìn sí tó lọ ogun agbára, wọ́n ní okay, he should be found guilty of touching a minor and all of that. He said no. What is there is this. Princess knew that that girl is not 14. And Damilola Adekola knows that she's an adult, but she's a young adult. At the end of the day, ẹ mú age ẹ fún football age. And Lagos State government has got right to pursue the case because 14 lẹ pé, and they are like, you know what? Kó wá jẹ́ pé wọ́n ti ẹ̀ fọmọ set èèyàn up. You are not meant to what? To be sexually attracted to a child or a minor. For that reason, you will go down. Where is the age? Where is the proof of the age? The law says before you can sentence anybody for sexual abuse of a minor or sexual assault of a minor, the evidence of age must be established first, because somebody might look like an adult, but they get minor. Somebody might have features of an adult and she's still a minor. And somebody might look like an adult, like a minor, and she's an adult. Judge ò kí ń gbé x-ray machine rìn, kò wẹ́jú. The best thing is to get these three things. One of them is you need to get a birth certificate. If you don't have a birth certificate, there must be the mother to testify or any adult that was there where the child was birthed, and that they will go and verify from where the child was birthed. They will have a record. In the absence of that, the law says medical test. None of these three was done. And they are still saying Baba Ijesha is guilty because the girl is not up to 18. And the another thing is this, tell me about Sonic, I know what is going on. Every other person might pretend, oh, it's about a child abuse. We must go. I am saying you cannot use lies, deception, ète obìnrin, kó wá lo court àti ilé ẹjọ́ tiwa, kó fi máa punish èèyàn for your own personal anger. Now, you claim somebody is 14. You did not show the proof. The government did not say, you need to bring the proof. The noise is everywhere. Fine, you might have set the man up. But n tẹ́mi wá sọ fún yín pé Princess, mú kọ́nu méjèèjì. It's either the girl is 14 and you go to life imprisonment, wàá gba life imprisonment bíi méjì sí mẹ́ta. Ọkọ sọ pé girl yẹn 18, kí wàá tí girl yẹn jọ lọ ẹ̀wọ̀n níwọ̀nba ṣókí, kẹ́dẹ̀ sanwó fún Bàbá Ìjẹ̀ṣà, kẹ́dẹ̀ sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé Bàbá Ìjẹ̀ṣà o, ẹ̀yin náà you are a flirt, but flirting is a social culture, it's not a crime, but you need to be careful. Are you get what I'm saying? You set him up for flirting by using a young adult tó ní gbogbo features of àgbàlagbà. Ẹ̀ tí wọ́n ní tẹ́ bá fẹ́ sọ pé ẹ fẹ́ lò pé 14 ni, it is evident that you coached the girl for sexual abuse. Sitting a child down, sitting a minor down, say, I want you to have sex with this person.
I want you to open your body for this person to do it. I want to record it for whatever purpose is a criminal offense punishable with life imprisonment. And the girl confirmed in court when she was asked, my dear, they said Baba Ijesha hurt you 7 years ago when you were 7 and you are traumatized. And that when you see Baba Ijesha in TV, you always shake. It's affecting your education. Now, let's play this video. You saw Baba Ijesha now in your house. You are no longer shaking. That your mother, Princess, your foster mother, said, come and close the door. And you went to close the door. See the video. And you did not go into your house angrily. You did not go and sit in another chair. Why did you go and sit beside Baba Ijesha? The girl said, I will not be in the camera. They said, not be in the camera. Were you told about the camera? He said, yes. For what? He said, they said we want to shoot movie. Because Princess, there was evidence that was submitted in court that Princess used in inviting Baba Ijesha for a movie. And then when he got there, he said it was is a skit. That was what happened. And she could not get all the, I am sorry, I'm everything. She didn't get it natural. She installed a CCTV. At the end of the day, nígbà tó béèrè lọ́wọ́ ọlọ́pàá pé CCTV tí Princess install, ìgbà tẹ́ débẹ̀ tẹ́ extract ẹ̀, how many minutes ni ọlọ́pàá ní kò sí network làwọn ò ṣe yọ CCTV. Orí mi tún táṣì, mo ló kẹjá fìyẹn lẹ́bẹ̀ẹ́. But it is in that vein, tẹ́ bá wo fídíò yẹn rí i pé nígbà tí wọ́n dé, lára àwọn fídíò tó wà online, wọ́n na ọmọ gẹ́ yẹn gan ní scene yẹn. And I'm like, okay now, gbogbo àwọn tọ́ọ̀gì tó lò tó fi ná Baba Ìjẹ̀ṣà, the man is now like, I am seeing camera on my face. The only thing tó wá sọ́kàn mi ni pé I have an affair with the mother. The girls, do whatever with me, give me face. I didn't know the face was a trap. I thought she was interested in me, and I know she's an adult. And I'm saying it to them that you are not meant to even entrap anybody. It's a criminal offense. But when you choose to even do it, if truly you are my friend and you don't, they tell you I used to have something with a child, 5, 7-year-old, when she was 7. If you want to know whether truly I am a pedophile, you will set me up with a child, 7-year-old, 5-year-old. If you set me up with a girl that has boobs, that is looking like a full-grown adult, somebody that is having sex already, that is no longer a right specimen. It is pure wickedness and evil. And I'm saying that you cannot use our law. You cannot use our courts to do this. It is gross human rights abuse to do this to an innocent man because you know naturally he will be attracted to an adult female. Why would you, if you want to know whether truly he is always sexually attracted to a child, you would have used a child. Despite the fact that you will go to jail for using a child, even using a minor, you are still going to jail. Mo dẹ̀ ní ẹ fọwọ́ mú kan bẹ́ẹ̀, wèrè sá lọ láti 2021. Gbogbo àlàyé ìlànà kàṣe fáwọn àtàjọ ṣe fíìmù. Ẹ yé máa ṣe pátákó, ẹ yé máa ṣe dọ̀tí. Human rights is not for victims only. When any case comes up, you need to defend the rights of the victim, the defendant, and the public. That is the right of a prosecutor. You must protect it. If you do otherwise, it's just simply ego. It's simply criminality and rogue. You don't know the law. And you're not even supposed to be there to defend the law. And I stood on it. And I stood till the, and I will stand on it to the last. Because I know certainly that if that man is actually a pedophile, he can't escape it. He cannot escape it. But when you cook up stuff, something, you organize crime, and you are making me look stupid in my own country that, oh, we know the law better. And there's a portion in the law that supports organized crime. The only reason they are now saying it should be there, they say, okay, because the girl is not up to 14. Ask them, anybody, challenge them. Anybody that can come with evidence that this is at the police station or in court, there is evidence of the age of the girl that they see. Come and show it to me. Then make it make sense to me. Why should Demola Adekola be walking free? This is a country you want to leave your own child for, and you don't want to fight and stand up. Why should Damola Adekola be walking free? Why is Okele still out there walking free? And the girl is looking at all those women and say, ẹ wá àwọn obìnrin ègbé, ẹ wá àwọn ẹni èpè, ẹni ègún, èmi kọ́ lẹ̀ ń jà fún. Inú ilé tó ti ń bá mi sùn láti 2020.
Ìwọ ìyá tó ló ń jà fún mi, gbogbo ẹ̀yin obìnrin tẹ́lẹ̀ ń jà fún mi, it's the same house, the same security ilé wa òkèlè tó fún mi lórí lẹ́ẹ̀mejì tó ṣẹ́yìn fún mi, òun ló ṣílẹ̀kùn fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹ mọ́ ọlọ́pàá, ẹ fi mú lọ, ẹ má wọn yẹn. They mention Damilola Adekola, they mention none of these women is talking about.
Had given you out to them. I don't get.
Wọ́n fẹ́ kí èmi tí wọ́n fẹ́ tí mi sọ̀rọ̀ jáde ní má dáhùn jáde.
Ibos jọjá tó sọ̀rọ̀ jọ jọ
Ẹ fẹ́ kí mi sọ ogun ẹ̀ jáde ní èmi kọ́ mo ti gbọ́n ìgbà tí mo gbọ́ lọ́ máa tí wọ́n bọ̀ mí lẹ́nu.
Plan B fẹ́ sọ̀rọ̀. Plan B fẹ́ sọ̀rọ̀.